My country people, my people, my people, justice for Mohbad, justice for Imole, and justice we get. They know that a year from today, Mohbad will rise. They know that a year from today, Mohbad will become something else. They know. They know. If you are joining us for the first time, you could share this video. There's more into this video, guys.
Saw that, okay, if these people now have access to Mohbad, are you listening?
Yes, yes.
Okay, if these people now have access to Mohbad, the new generation will actually follow Mohbad's trend in the sense that, number one, Davido has been reigning for how many decades? 2 decades. Naira Marley, 1.5. Olamide, let me say 1.9 decade now. Now, let us calculate it. When it gets to Mohbad's season, all the old new generation, because Mohbad have access to everything, it can be accessible. All the old new generation will access him and they will go to him. Remember, I interviewed one musician here on my Twitter. The guy said, for me to locate Davido, it took me 2 years for me to see Davido for one day, and he actually rubbished my music. Ìyẹn ò tán bẹ́ẹ̀, Mohbad did not look down on anybody. Even one more teacher, everybody, they like him. He collabo with everybody. At the end of the day, they saw this guy, that this guy will have access to all the old new artists. At the end of the day, nobody will come to their studio to record. It will be now Mohbad. And Mohbad has actually promised them. He said, if I get my hand on owó tí Naira Marley fẹ́ fún mi, I will open a big studio. Nǹkan tó wà lára nǹkan tí jealousy yẹn fi wá wà nínú kíní yẹn pé, which is true. If this guy should get his hand on that money, tó lọ open big studio, all the oncoming artists, ilé Mohbad wo máa lọ láti lọ record. That is what is happening to Kizz Daniel right now. He's actually dealing with them, with the industry. He's frustrating them. So they actually look at Mohbad's future. In the next 10 years, Mohbad will be at the head of them. Ó máa control industry by himself. So it's better let us bring this guy down. That's why I said many things look by Mohbad. They actually surrender this different thing. Liam is involved. Many things involved. So this guy has actually ó ti ní gbogbo debt yẹn lára ẹ̀. Like I said, I always bring Tupac into the Mohbad's matter. They have been looking at Tupac since 1994. They didn't get Tupac in 1994. They didn't get him in 1995. They actually get him in 1996. Look at the people that Snoop Dogg was involved. Snoop Dogg 100% is going to jail. Snoop Dogg was actually master planner before he goes to PDD. Somebody that has gone to jail before, and it all help where was Tupac that is making sure own campaign for your victory. Now, ó tún wá jojú bọ̀bọ̀ yẹn, and to help where ó wá jojú ẹ̀, he pick you from the ground, ó mú ẹ láti inú ilẹ̀. Now, ó jẹ́ ojú bọ̀bọ̀ yẹn. Snoop Dogg was actually the master planner how they will catch Tupac. Because when they call Snoop Dogg on that day, that, oh yeah, we're going to Miami now, he actually said, no, I'm not going. Oh no, oh no, mu ọtí. Snoop Dogg actually confessed that he was actually drinking on that day when he heard that Tupac died, not knowing that he's the master planner of the game. You see what I'm trying to say? A lot of people that are involved in Mohbad, just ordinary people, we are seeing CY, we are seeing Darosha. It's beyond them. Àwọn gangan wọn ò mọ nǹkan tó fẹ́ sọ mọ́ because they are actually telling them pé tẹ́ bá máa sọ̀rọ̀ ayé yín máa bàjẹ́. Now this is where Falana, when I watched Falana this thing, I went to back video. Falana said, if I'm working, for instance, nǹkan tóun fi ń jẹun, and somebody came and said, rescue me, and I'm doing my duty, do you think I would neglect that my client? That's my client. If I thought he would still fight for him. So in this case, I'm doing my job. You see where that man hang himself. So look at those people that it's not one, it's not two, it's not three, it's not four, it's not five. There's a lot group of people because of record label, because of the industry. They actually saw that Tupac is coming. And remember, because Tupac did not have the idea to open his own studio, he's actually have his own plan, but don't know about his studio. He wants to be the king. He wants to have records label. He has actually told Suge Knight, told everybody. But unfortunately, they have to take him on the way. That's why the hip hop is just silent to this level they are today. Because Tupac is the next level, like Mohbad. Mohbad has actually tried to change the Afrobeat.
The surface. He's trying to change the surface, which is actually trying to change it. Ó ti get ó ti dé level yẹn. But for him to open the studio, that is how they just took him out of the way. Many things that killed Tupac, many things that Mohbad today, it's not just only one person. It's not Liam. It's not Visa. It's beyond that visa. It's beyond Liam. So Liam is just fortunate. Wọ́n fi Wunmi, wọ́n fi kẹ́ Mohbad ni. Darosha, he actually know how to get Mohbad. So all these things, they've planned everything and they bury Mohbad just like that. At the end of the day, do you think the pressure that the Nigerian youth took to come outside on the 22nd of September, that was the shock that gave Nigerian that, this thing can turn to EndSARS? So, Sanwo-Olu, what can you do to suppress Nigerian? What can you do? It's okay to suppress Nigerian, go and exhume that body. When you exhume that body, they will know we are working. They didn't know. The autopsy have not done. 100%, I'm telling you. They just kept Mohbad in one place. They are just manipulating the system just to see how we will get to that. You understand? The agitation we have towards Mohbad. They thought it's a joke that by now we will solve the issue. But they have not done the autopsy. Gbogbo eléyìí tó ń ṣe Falana is trying to organize the system to put the coroner inquest. All this is just to see the character and the behavior that towards Mohbad. And we are like a lion. Àgbà. So that's why everything they are confused. The police has to quickly come and say it's the nurse. They give him injection. Did you actually Mohbad? Ẹ ti analyze nǹkan tó ṣe Mohbad. Ẹ ti ń fún wa ní fake news. We actually believe you people because this is exactly the script that CY wrote to you. And the nurse told us that the CY has to change her own statement. You should see where all this thing is coming. Cover up from all the way. Mohbad is not just ordinary person. And to one the Mohbad has actually paid a lot of huge money. Owó ló ń sọ̀rọ̀, but àṣírí máa tú. Panaro.
Nonsense yoke that these guys are creating, destroying music industry, destroying movies industry, destroying everything. What is this nonsense? There should be some better ways to solve conflict. People can have quarrel, people can have problems. There should be some better ways. We're talking about having African, making Africa the best of the best. But you guys each other, and you want our country to become the best. And you're running to Europe to go and enjoy in Europe. If that is how they were doing in Europe, well, you have a space in Europe there. Eh? You guys get to Europe now, you are begging, you're living like slave in Europe. Your own homes, like it's like rag. It's like rag.
Three reasons why minimalist phones.
Hmm? Naira Marley, you'll be dragged though. You will be dragged, all of you that Mohbad. Mohbad said, if anything happened to me, woman Naira Marley. That's why we are holding you right now. You just not feel like because we're not talking about you, we are relaxed. The wave will just come back again. You will run. Naira Marley is under bill right now, right? The wave will just come from nowhere. As well, you go run. Oma sabi kiti kiti ni. If now maybe the next that you want to kill, better come now so that I will tell people too if anything happened to me, Naira Marley. Kò ní dá fún gbogbo yín. Let me see any one of you speak there. Say you are Marlians. Ó dem ẹ máa ṣòfò ni. Ẹ̀yin ọmọ kọ́mọ. Wunmi has problem already there. First, I said, but. Wunmi neglected her husband in a critical medical condition without a quick medical response. Okay, that is first count. Count one. That count alone, they will treat it differently. Hmm? Count two. Wunmi conspire with those who assaulted her husband by not reporting them to the police. So the question is, did Wunmi report the nurse to the police? No. Did Wunmi report Primeboy who assaulted Mohbad to the police? No. Did they even report even all those guys who were assaulting your husband even before to the police? No. You agree with whatever they were doing. Mm-hmm. Thirdly, Wunmi conspire in the mishandling of his husband by not reporting those who mishandled his husband there to the police. Those who announced your dead body. Mohbad is dead. Mohbad, Mohbad, Mohbad reported to the police? No. Hmm? You allow them. For you to even allow them, you connive. It has already happened. They have humiliated your husband in front of you. They have humiliated him. Mohbad, in front of you. Okay, you like it. Secondly, the hospital told you guys, take the body to the morgue. You guys, again, you mishandled the body. Take the body home to go and embalm. Taking the body home Is another mishandling.
Àwọn àfún ní fóònù wọn ti bá
Now that's another count. Now, embalming, all of you in that house. They will ask, how many of you know about the embalmment? At any amount of you that know, there's a count, a different count. If mishandling is 10 years, look at how they are adding, 10 years plus the embalming, those who embalm, if you are part of it, if that is 17 years, 17 years plus, they are doing count on any little thing. Do you understand? And same Falana was part of this prosecuting council of the Adedoyin case when Adedoyin killed Timothy Adegoke. Let's bad. If Mohbad was my brother, you think I will not? And you think I will not disturb? I will not quench everybody.
We deal with everybody.
Ah, you guys are very lucky. You are even as things stands like this, gone, we go rough am.
They know the family is quiet.
We go rough and on. Now, Papa, we go rough things. Just you guys, the guy went to show, you went to sing. You guys use car, use your cars to block his car. That is, I mean, they know what they did there. That's kind of assassin did there.
It was planned work.
They know what they did there.
They planned it.
Okay? This guy has ended the show. It was about going home. Why did you guys block his car? Why did you block his car? Why? That's my question. Why? Why did you block his car? Maybe at the middle of this year, another campaign just to make them understand something. That next time you guys will never try this again. Okay? We will not wait until justice. We will make sure that we come again very strongly. Like you see, the thing was coming down.
We will.
We have to bring it up again so that they will understand what they did. That is the only way we can speak volume. Okay? As this case is dying down now, from nowhere, let's just bring it back again. Let's bring it back again. Let's begin to bring all those videos, all those old videos.
No, we'll bring it. All the old videos, we'll reveal all the old video.
Let's begin to post.
Yeah. You see this here, we not go grieve for anybody. Una chest go touch ground. Or una chest not go touch ground. All of una go pay. Like, when I mean pay, when I go pay. The matter no go rest. We go dey rise them every day. Naira Marley, your own day for corner. Sam Larry, your own day for corner. Black Widow, you dey for one corner. Adura Agbemi, you dey for one corner. Darosha, you dey for one corner. We are not forgetting you people. We not dey forget you people. You guys will pay. Forget you for where? Lala yo.
Wọ́n ní lọ́ọ̀yà claim, ó dẹ̀ kọ àwọn nǹkan tí bàbá
Bàbá Mohbad tó tí tó interview wọn tí gbogbo ayé dẹ̀ gbọ́. Ẹjọ́ ṣó dárúkọ ọmọ lọ́ọ̀yà kíjẹ lórúkọ lọ́ọ̀yà yẹn ṣe morúkọ ẹ̀?
Kéde kan ní kò tí ì rántí. Bàbá Mohbad náà wá dáhùn, wọ́n lé sí bàbá Mohbad fọ̀ ni pé lọ́ọ̀yà làwọn dárúkọ, àwọn ò dárúkọ ẹ̀.
Honestly, ó wà lákàsílẹ̀.
Wọ́n ní
Gbogbo èèyàn ló dẹ̀ play, gbogbo wa la.
bí tí Mohbad ti kú, wọ́n ní lọ́ọ̀yà claim, ó dẹ̀ kọ àwọn nǹkan tí bàbá Mohbad sọ sínú lẹ́tà yẹn wípé bàbá Mohbad sọ pé nígbà tó ń lọ síbi ilé Mohbad lọ́jọ́ tó kú, wípé bàbá Mohbad sọ pé káwọn lè bá fọwọ́ rẹ̀ tẹ ìwé láti lè ṣe ọgbọ́n tàbí káwọn lè dọ́gbọ́n sí property tó ní, eléyìí tó lead sí pé Mohbad tó ń print ló máa ń ṣe. Lọ́ọ̀yà ní bàbá Mohbad parọ́ mọ́ ni. Kí wàá ní condition tí wọ́n ló wà ń bẹ̀? Wọ́n ní lọ́ọ̀yà sọ pé àfikún gba ₦200 million o. Lọ́wọ́ ta ni? Wọ́n ní lọ́wọ́ Mr. Aloba. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn kó dẹ̀ lọ tẹ̀ ẹ́ sí orí gbogbo. Bàbá Mohbad náà wá dáhùn, wọ́n lé sí bàbá Mohbad fọ̀ ni pé lọ́ọ̀yà làwọn dárúkọ, àwọn ò dárúkọ ẹ̀.
Honestly, ó wà lákàsílẹ̀. Gbogbo èèyàn ló dẹ̀ play, gbogbo wa la rí interview yẹn.
Wọ́n ní lọ́ọ̀yà àwọn ò dárúkọ ẹ̀.
Wọn ò dárúkọ sí gbogbo wa la gbọ́. That means pé guilty conscience ló ṣe má nìyẹn. Guilty conscience. Ṣe rí gbogbo wọn ò ní nísìmí. Ṣé pé lórí bíbá yìí o, gbogbo wọn ò ní ní ṣe rí gbogbo àwọn tó ní ọwọ́ nínú kú ìmọ́lẹ̀, wọn ò ní nísìmí.
Bẹ́ẹ̀ni.
Kò nísìmí ni. Spirit Mohbad máa comment ti gbogbo wọn because tí o bá kí ń ṣe guilty conscience, wọn ò dárúkọ yín. Bàbá Mohbad kò sọ ni pé ìgbà táwọn débẹ̀, can you imagine pé ìgbà táwọn débẹ̀ lọ́ọ̀yà ti wà ńbẹ̀, àáfàá ti wà níbẹ̀. Ṣé àáfàá náà tó máa dìde sí àwọn náà wọ́n fẹ́ sùn bàbá Mohbad? Ṣé rí bàbá Mohbad ò ní apologize for anybody. Lọ́ọ̀yà yẹn, mi ò mórúkọ ẹ̀, whatever your name. Àwa tá à ń stand fún Mohbad ló ń bájà. Àwa ló fẹ́ gbé lọ sí court. Kó yá tètè lọ gbé gbogbo wa lọ sí court. Gbogbo àwa tá à ń support bàbá Mohbad, tá à ń support justice fún ìmọ́lẹ̀, gbogbo wa ló fẹ́ gbé lọ sí court. Tètè yá lọ prepare o, torí àwọn tó máa gbé lọ sí court pọ̀, torí kò dárúkọ ẹ̀. Wọ́n interview bàbá, bàbá dẹ̀ sọ̀rọ̀. Ṣé kí bàbá má sọ̀rọ̀ ni?
Bàbá dákẹ́. Ìgbà tí gbogbo kí ní ìṣẹ̀lẹ̀ tó bá máa rántí Aláàjì, èmi kọ́ wà lára àwọn tí tó fi pè ránṣẹ́ sí bàbá yẹn.
Nígbà yẹn lọ́hùn-ún.
Pé bàbá lọ sí ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ni, pé bàbá lọ sí ọmọ yí pé bóyá bàbá lọ́wọ́ nínú ẹ̀ ni, bóyá wọ́n ti sọ fún bàbá ni nǹkan kan gbákan àwo kan táwọn kan tẹ̀ ṣó ibi tí bàbá wọn ní bàbá mutí, tó gbé gbogbo ìgò ọtí síwájú wọn, tí gbogbo wa táwọn fún bàbá yẹn lépè left and right. So ká ní bàbá yẹn ò sọ̀rọ̀ ní èpè wa gan á ti fẹ́ á ti rán bàbá yẹn lọ sọ́run. It's just like Naira Marley tó ń pariwo Naira Marley, ká ṣe mọ̀ ká ní Naira Marley wà ní Nàìjíríà ń gbà yẹn, wọ́n ti sọ̀kò pa ọ̀dọ́ àwọn náà ní lọ́wọ́, àwọn náà contribute sí nǹkan tó ṣẹlẹ̀. But the way tó ń ṣe pariwo Naira Marley, táwọn pariwo bàbá, tó bá yẹ pé Naira Marley wà ní Nàìjíríà ń gbà yẹn ni wọ́n sọ̀kò pa bàbá náà. Àmọ́ gbogbo nǹkan tá a fún wọn jẹ ní gbogbo ọ̀rọ̀ burúkú tá a sọ sí wọn. Ṣé tí bàbá yẹn ò bá tí ò bá bọ́ síta, báwo la ṣe máa mọ̀ ó tọ́? Ìgbà tí bàbá bọ́ síta ni gbogbo wa ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tá a ṣe ká wá ríra ní bàbá. Ṣé kí bàbá wa dákú ni kọ́ kú in silence? Ṣé dáwọn ará bíi ẹni ká má ṣe pé ni, honestly, ẹ jẹ́ ká máa fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ ẹ̀kọ̀ọ̀kan tá a bá fún wọn yẹn, ó máa mọ́ wọn lára. Òkè tá a bá dẹ̀ lè ṣe lórí bíi, ẹ jẹ́ kí gbogbo wa ṣé mo pé mi náà ti sọ mú ní ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá Ìmọ́lẹ̀. Ẹ rí pé mò ń sọ ká máa gbàdúrà fún wọn because àwọn ọ̀tá pọ̀, àwọn tí ò fẹ́ jẹ́ ká rí justice pọ̀, àwọn oníjẹ nídìí màdàrú, àwọn gbogbo wọn, àwọn náà ti fojú wọn yẹn o. Wọ́n lẹ́lẹ́fọ́ ẹ̀, wọ́n ní o gbẹ́fọ́ ẹ̀ wá, ó lẹ́fọ́ tòun ò ṣe àtọ̀. Ta ló sọ, ta ló béèrè pé ẹ̀fọ́ ṣe àti torí àtọ̀ ni? That means pé man yìí wọ́n láti mú tó bá dé ló fẹ́ sùn bàbá Mohbad, bàbá Ìmọ́lẹ̀, gbogbo wa ló fẹ́ sùn kó yá ti ready because we are ready for them. Kí ló dé gan?
Because wọ́n nígbà
Ṣé kò wá sí justice nílùú yẹn rárá tọ̀?
tí bàbá Mohbad gbọ́, wọ́n nígbà tí bàbá Mohbad gbọ́ ohun tó sọ ni pé lọ́ọ̀yà kọ lẹ́tà sáwọn kẹ̀.
Àwọn ọlọ́pàá fail bàbá yìí. Kí lẹ sọ sà?
Wọ́n náà sọ pé ṣé òun nìkan ni lọ́ọ̀yà tó wà láyé ni pé àwọn ò dárúkọ ẹ̀, lọ́ọ̀yà làwọn dárúkọ.
Ẹ wò, ẹ̀yin tí lọ gbọ́ ẹ lọ gbọ́ interview yẹn, bàbá Mohbad dárúkọ lọ́ọ̀yà rárá.
Man, this is Dr. Paul Ezike.
People, good evening.
He was having a mental problem.
School.
So, thank God that they made the greatest mistake of their life by giving Primeboy, spending the nurse that momentary freedom to be able to come out and say what actually transpired.
Yeah.
And I'm equally happy that you, these bloggers, you are doing excellently well, that there is no room for any cover-up now.
At all. We are bringing everything out.
Because the cat has been let out of the bag, we already know what actually transpired, so nobody can go to the and start giving us a false narrative.
Yeah. Mm-hmm.
Unfortunately for Adura, he will end up in jail.
If you don't say the truth, yeah.
He will end up in jail. It might not be charged for murder, but at least for lying under oath, that one is a criminal offense.
Yeah.
So please, concerning the raising of fund, let us know about the modalities so that at least people can start chipping in something that will enable these people to get out of where they are keeping them. But all the same, I think this is the Lord's doing. God.
But I don't use it.
They have lost it. If our judicial, everything can end, our court and blah, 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 their judges, all those living corpse, holding these ancestors, but then sit down for that courtroom there like that. Very useless human beings them, which is to never be well with them in the morning, in the afternoon, and in the night.
Amen.
My happiness is that after they finish, at the end, now stroke will kill them finish. That's what they happen.
Now, bye, yo.
After they finish, as they retire for the 35 years, God will knock them one better stroke.
Bye, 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 bye.
They will not even live to enjoy the district because of corruption. That is what you see in the Oyibo here.
Mm.
When they retire, they will go and chop their money. Even when they don't buy self, the money will still be playing for their children.
Hey.
But let Nigerian police, let somebody find now in the police now. And his daughter, her daughter goes to see the maybe the IG or the guy on top, and a fine person.
If you no open leg, they no go attend to her. That is what Nigerian police is made of.
Oh.
So why are you catching criminals?